Ẹ̀yin èèyàn, ṣé ẹ ti gbọ́ ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ sí Kwam One? Ọlọ́run gbọ́, n ò ríru eléyìí, n ò gbọ́ rí. This is the first time. Ní airport nílùú Àbújá, wọ́n ní Kwam One, ṣé ẹ ti mọ bàbá olórin Fuji, wọ́n ní wọ́n tu nǹkan tí tó dàbí alcohol, wọ́n tù sóṣìṣẹ́ airline kan lójú. Ní àwọn airline náà bá bínú, wọ́n ní kò tí ì yẹ kí airplane yẹn kó gbéra o. Ló bá gbéra. Ẹ wò, orí ló kó Kwam One yọ o. Ọlọ́run ló ní kí baba tètè tẹ́rí kíní apá aeroplane gàràwò yẹn. Díẹ̀ ló kù báyìí kó gba Kwam One, kó gbà lórí o. Orí ló kó yọ. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Kí ló fà gangan tó fi di pé drama ńlá yìí ṣẹlẹ̀? Kódà àwọn àjọ FAAN gangan wọ́n ti sọ̀rọ̀, wọ́n yànnà náà ẹ̀fẹ́ yẹn èèyàn wa o. Mo dẹ̀ máa gbé yín débẹ̀. Ẹ wo ìkànnì Araba náà níjàre, àkójọpọ̀ sí ni ìmí ìmọ̀ tún bẹ̀ ń bì. Ẹ̀hẹ́n, ṣé ẹ gbàgbé Ezeani? Ezeani wo olóògùn owó tó pa àyàn, tó pa láboyún sínú sọ́kèwé ilé ẹ̀? Ṣé ẹ rántí ẹ̀? Ẹ̀hẹ́n, tí wọ́n mú lẹ́nugun, tí wọ́n ṣe àwọn set money na water. Ẹ̀hẹ́n, ọwọ́ ti tẹ̀ o, wọ́n gbé lọ ilé ẹjọ́ lónìí o. Pẹ̀lú chain ńláńlá ni wọ́n kó sí i lẹ́sẹ̀. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ nílé ẹjọ́ lónìí? Ẹ̀gbọ́n tó sọ ni, ó lóun ò jẹ̀bi ẹ̀sùn, òun nìkan tó wá kọ́. Bàbá ọmọ ọdún 61 years kan náà ń bẹ pẹ̀lú ẹ̀, pẹ̀lú arákùnrin kan tó náà jẹ́ bíi 32 years. Gbogbo wọn ni wọ́n jọ kó wálé ẹjọ́, wọ́n láwọn ò jẹ̀bi. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ nílé ẹjọ́, ẹ̀yìn èèyàn? Mo máa gbé yín débẹ̀. Ọlọ́run gbọ́, àkójọpọ̀ ni ìyẹn nìkan tó kọ́. Ẹ̀yin èèyàn, ṣé ẹ tún ti gbọ́ nípa ògbólógbòó bandit apanijayé? Tó bá ka èèyàn tí tó bá ní ká máa ka èèyàn tí Tùjí tó ti pa, Ọlọ́run gbọ́, uncountable ni o, wọn lè ka tán o. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, ìròyìn jáde, wọ́n ló ti surrender o, pé lòun ò jà mọ́. Ṣùgbọ́n àwọn ìmáàmù tí wọ́n bá ṣe meeting ẹ, ó ti sọ̀rọ̀. Ìmáàmù wa sọ o, ó láwọn nìkan kọ́ o, ó ní kọ́ ìjọba náà darapọ̀ máwọn o, táwọn lọ bá wọn. Kódà bàbá yẹn kẹnu bọ̀rọ̀, ó ní káwọn tó nípa àwọn débi tí wọ́n wà, ó lẹ́mìí àwọn fẹ́ẹ́ bọ́. Ó ní ṣùgbọ́n àwọn wàásù, àwọn ṣe wàásì fún lẹ́yìn ìgbà táwọn ṣe wàásì tán, ó ronú pìwàdà. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Kí ni ń bẹ́ẹ̀ nù deal àjọsọpọ̀ wọn kó tó lòun ò ní jà mọ́? Ẹ gbọ́, ṣé Tùjí ò ní jà mọ́? Ẹ wo ìkànnì Araba níjàre, àkójọpọ̀ náà sì ni. Ẹ̀yin èèyàn wa, ẹ máa pín, ẹ máa share ẹ̀ lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n níjàre. Ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ó mọ̀ tó sọ̀rọ̀ lórí Yahaya Bello. Wọ́n ní kí àjọ EFCC kí wọ́n gbẹ́sẹ̀ lé gbogbo ogun tó níṣẹ́. Tẹ bá rádúró nǹkan tí wọ́n ní kí wọ́n gbẹ́sẹ̀ lé, ẹ̀yin èèyàn, ó pọ̀ o. Property bíi 13 kan ń bẹ ń bẹ, ibì kan náà ń bẹ ń bẹ tí wọ́n pè ní Burj Khalifa apartment, ìyẹn náà wọ́n ní kán gbẹ́sẹ̀ lé. Ilé ẹjọ́ High Court kan ló kọ́kọ́ sọ pé kí ìjọba àjọ EFCC kí wọ́n gbẹ́sẹ̀ kúrò lórí nǹkan rẹ̀ tí wọ́n gbẹ́sẹ̀ lé o. Ṣùgbọ́n appeal court ní kí wọ́n gbẹ́sẹ̀ lé. Kódà appeal court tuntun wá sọ fún wọn, ó ní kán tẹ̀síwájú sílé ẹjọ́ pé kí gbí gbogbo nǹkan ní ẹ̀ tí wọ́n gbẹ́sẹ̀ lé yẹn pé kó di tìjọba. Bó ló ṣe jẹ́, ẹ̀yin èèyàn, mo máa gbé yín débẹ̀. Ìkànnì Araba rèé, níbi tá a ti ń fún yín ní gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ èyí tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa, gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe wípé a ní jẹ́ kétí yín ó di bẹ́ẹ̀ la sì ní jẹ́ kójú yín ó fọ́ sí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Now, ẹ̀yin èèyàn, ẹ wá jẹ́ ń bẹ̀rẹ̀ lórí ti Kwam One K1 The Ultimate. Drama ńlá ló mọ̀ ṣẹlẹ̀ o nílùú Àbújá, níbi tí ìròyìn kan ti jáde o. Kódà fọ́nrán ọ̀hún ó jáde báyìí tó jẹ́ pé orí ló kọ́ Kwam One yọ o, níbi tí ẹni tí ń wa ọkọ̀ ojú òfurufú bó ṣe yọsẹ̀ fún ọkọ̀ ojú òfurufú lójijì. K1 àtàwọn èèyàn kan wọ́n dúró síwájú plane ọ̀hún tí wọ́n ń rojọ́. Òjijì ní pilot bá mọ̀ yọsẹ̀, orí gan ló kó Kwam One yọ o. Ọpẹ́lọpẹ́ pé bàbá tètè tẹríba. Kódà kínní apá ọkọ̀ ojú òfurufú díẹ̀ ló kù kó gba Kwam One, kó gba lórí o. Ṣùgbọ́n ìròyìn ó ti wá jáde níbi tí àjọ Federal Airport Authority ẹ o tìlú Nàìjíríà tí wọ́n ti sọ̀rọ̀ ìyẹn FAAN. Wọ́n sọ, wọ́n ní ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ pé àná òde yìí ló ṣẹlẹ̀ o, ìlú Àbújá ló sì ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n wọ́n ní pẹ̀lú àwọn ìwádìí táwọn ti bẹ̀rẹ̀, táwọn ti ń ṣe lọ́wọ́lọ́wọ́, wọ́n ní ara ìwádìí táwọn ṣe ni wípé wọ́n ní gbàrà tí wọ́n mọ̀ ń wọnú ọkọ̀ ojú òfurufú ValueJet ọ̀hún ni wọ́n mọ̀ ṣàkíyèsí nǹkan kan lọ́wọ́ bàbá tí wọ́n gbé sínú flask. Ìkan nínú àwọn òṣìṣẹ́ tí ń bá ọkọ̀ ojú òfurufú ọ̀hún ṣiṣẹ́ ló bá mọ̀ lọ́ba wọn pé, "Bàbá, ẹ jọ̀ọ́, kí ni ń bẹ́nu flask tí ẹ gbé lọ́wọ́? Torí wọ́n ti ṣèkìlọ̀ lóríṣiríṣi pé ẹ lè gbélé wọlé, ẹ lè gbé tọ̀hún wọlé." Wọ́n ní bàbá bá ṣàlàyé pé oògùn táwọn dókítà mi ní mọ́ ń lò olówó àmẹ́ tí mo ránṣẹ́ mu o, Wọ́n ní ẹni tó jòsì sẹ́ǹsà gbìyànjú pé bàbá, ẹ má bínú, ẹ lè gbé wọlé, kò ṣeé ṣe kẹ́ ẹ gbé wọlé. Wọ́n ní ṣùgbọ́n bàbá yarí, bàbá ò gbọ́. Wọ́n ní eléyìí ló wá mú kí kan nú àwọn tí wọ́n jẹ́ bíi ẹ̀ṣọ́ aláàbò tí ń bá ọkọ̀ ojú òfurufú ọ̀hún tí ń bá a ṣiṣẹ́ náà bá lọ bá pín bàbá kákan tí ẹ lè mọ tí ń bẹ́ ń bẹ̀, ẹ kọ́kọ́ bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan náà ká lè clarify ẹ̀, ká lè mọ content irú nǹkan tí ó wà nù flask ọ̀hún. Wọ́n ní níbi akitiyan tí arákùnrin ọ̀hún gbìyànjú pé kí wọ́n lè mọ ohun tó wà ńbẹ̀, wọ́n ní bí bàbá ṣe tú kinní ọ̀hún, bí wọ́n ṣe tú sí ẹni ọ̀hún lójú nìyẹn, pé yẹn gangan ló tún wá mú kí ẹni tó jẹ́ flight captain lòun náà bá tún sáré tún wọn pé, "Ah, ẹ wá bàbá, kí leléyìí, kí ni kìnnì?" Wọ́n ní lẹ́yìn ọ̀rẹ́ yìí sá wípé irú nǹkan báyìí náà ni captain náà tún fèsì o, pé eléyìí gangan òun ló dá wàhálà ọ̀hún lẹ̀ o, gẹ́gẹ́ bí agbẹnusọ àwọn àjọ FAAN, ìyẹn Obiageli Ọ̀rà, n tó sọ nìyẹn o. Ṣùgbọ́n àwọn àjọ yẹn tún wá tẹ̀síwájú pé ìwádìí ń lọ lọ́wọ́ o, pé ìwádìí takuntakun. Kódà wọ́n ní àwọn tó jẹ́ bíi pilot ọkọ̀ ojú òfurufú ọ̀hún, wọ́n ti jáwé gbélé ẹ̀, wọ́n ti jalè wọn lọ́wọ́. Wọ́n ní ṣùgbọ́n ìwádìí àkọ́kọ́ táwọn kọ́kọ́ ṣe nìyẹn o, wípé òǹkọrin ọ̀hún pé wọ́n gbé nǹkan bíi tajútajú, wọ́n gbé wọnú ọkọ̀ ojú òfurufú, tó sì jẹ́ wípé eléyìí sì jẹ́ ohun tó lòdì pátápátá sí òfin tó ń ṣàkóso ìrìnkèrindò ọkọ̀ ojú òfurufú. Ẹ o, ẹni tí Obiageli Ọ̀rà tó sọ nìyẹn, ẹni tó jẹ́ agbẹnusọ fún àwọn àjọ FAAN. Wọ́n ní ṣùgbọ́n ìwádìí ń lọ lọ́wọ́lọ́wọ́ pé ẹ ń bá jẹ̀bi ẹ̀sùn yìí pé yóò fojú ba iná tó lágbára. Kódà wọ́n tó wá tẹ̀síwájú, wọ́n ló ṣeé ṣe o pé níbi tọ́rọ̀ yìí ń lọ o, kó má jẹ́ pé wọ́n blacklist bàbá, wípé wọn ò gbọ́dọ̀ gbé bàbá o ọkọ̀ ojú òfurufú kankan, pé orúkọ bàbá bó ṣeé ṣe kó ń fi síbẹ̀ o. Ṣùgbọ́n àwọn àjọ oníbọ̀rọ̀ bá ṣe ń lọ, àwọn sì mọ̀ fi tó gbogbo ayé létí. Ẹ̀yin èèyàn, ibi tí yẹn dé dúró nìyẹn. A sì ń tẹ̀síwájú kò ìtàn. Ẹ̀yin èèyàn, wọ́n gbé wá kóòtù lónìí, wọ́n gbé wá lé ẹjọ́. Ògbólógbò Ezeani tó pa aláboyún sínú sọ́kèwé ńlé ẹ̀, tó jẹ́ pé èèyàn ni wọ́n ń pa, tí wọ́n sì mọ̀ ṣe wípé tí wọ́n mọ̀ náwó yàlàyàlà lágbo, tọwọ́ tẹ̀ ń jò ní ìlẹ́nugun, tó fẹ́ gba Badagry sákò Nàìjíríà. Wọ́n gbé wálé ẹjọ́ lónìí o. Kódà tí ṣéènì lẹ́sẹ̀, handcuff lọ́wọ́ ni wọ́n gbé wálé ẹjọ́ o. Ẹ̀sùn mẹ́ta ńláńlá kànjànkànjàn ni wọ́n kà sí àwọn èèyàn mẹ́tẹ̀ẹ̀ta. Kódà ó láwọn ọ̀sọ̀gbè méjì míì tọ́wọ́ tó ti tẹ̀ tí wọ́n jọ kó wọn wálé ẹjọ́ lónìí. Ṣùgbọ́n Ezeani, ara àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn lónìí ní ilé ẹjọ́ májísírèètì, ìyẹn ní Enugu North Magistrate Court 1 tí ń bẹ nílùú Enugu gangan, ibẹ̀ ni wọ́n gbé wá lónìí. Wọ́n sì ka àwọn ẹ̀sùn mẹ́ta ọ̀hún, wọ́n kà sí wọn lẹ́sẹ̀. Ara àwọn ẹ̀sùn wọn ni wípé ẹ̀sùn ìjínigbé ẹ̀ o, ìdìmọ̀lù, ìdìmọ̀papọ̀, ìgbìmọ̀papọ̀ àti ìpànìyàn nípakúpa. Àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n nìyẹn. Wọ́n bá mà ká sí Ezeani tí àwọn èèyàn ń pè ní e dey play, e dey show. Wọ́n kà sí létí, wọ́n láwọn ò jẹ̀bi ẹ̀sùn. Ezeani yìí òun lọ́wọ́ mọ̀ tẹ́ ẹ nínú oṣù karùn-ún ọdún yìí, ìyẹn ọjọ́ 26 nínú oṣù karùn-ún ọdún yìí, òun lọ́wọ́ tẹ́. Òun láriwo sọ o ní ìlú kan tí wọ́n ń pè ní Ezeagu ẹ o, local government ní o ẹ nípínlẹ̀ Anambra. Ó mọ̀ ní ìṣẹ̀lẹ̀ yìí ló mọ̀ ti ṣẹlẹ̀ níbi tó ti jẹ́ wípé ọ̀dọ́mọdébìnrin kan òun ni wọ́n mọ̀ lóhùn àti bàbá rẹ̀ ń lọ sóko tán láwọn èèyàn kan tó di wípé wọ́n jí ọmọ ọ̀hún gbé. Ṣùgbọ́n ńgbà tí gbogbo àwọn ọlọ́dẹ, àwọn fìjìláńtẹ́ tí wọ́n ń wá gbogbo àdúgbò kiri pé a gbọ́dọ̀ rọ́mọ yìí, wọ́n nígbà tí wọ́n rí wọ́n níbì kan tí wọ́n di ọmọ mọ́ ni wọ́n ti rí o. Wọ́n nígbà tí wọ́n sì mọ tú díẹ̀ tú díẹ̀, wọ́n ní Ezeani ló níbẹ̀. Kódà àwọn tí wọ́n jí ọmọ ń gbé, wọ́n ní àwọn òṣìṣẹ́ tí ń bá Ezeani ṣiṣẹ́ wọ́n lò ní o. Lẹ́yìn ọ̀rẹ́yìn la gbọ́ pé Ezeani wọ́n mọ̀ mú ní Badagry o, ọ̀nà Badagry bí tó ti fẹ́ gba sẹ̀mẹ̀sá lọ tó fẹ́ kúrò Nàìjíríà, ibẹ̀ lọ́wọ́ ti tẹ̀ o. Kódà wọ́n ló fún òṣìṣẹ́ tó mú, ìyẹn òṣìṣẹ́ kọ́sítọ́ọ̀mù tó mú, ó yọ̀ǹda pé owó rèé tùlùtùlù gbà fi mí lẹ̀. Òṣìṣẹ́ ọ̀hún kọ̀ tó di pé ìjọba bẹ̀rẹ̀ sí ní fún òṣìṣẹ́ ọ̀hún tí wọ́n fún láwọ̀ọ̀dù, fún lówó, fún ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n Ezeani ọ̀hún òun ni wọ́n gbé wá sí ilé ẹjọ́ lónìí. Kódà ńgbà tí wọ́n lọ lé rẹ̀, ìjọba ti wọlé rẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, wọ́n bá obìnrin aláboyún kan nínú sọ́kèwé gìrìwò tí wọ́n títí tó jẹ́ wípé wọ́n wà ńbẹ̀. Wọ́n ní kì í sòkú ẹnìkan náà bá, àtàwọn òkú míì ni wọ́n bá. Eléyìí gangan ló wá mú ìjọba gbélé ilé ẹjọ́ wípé eléyìí nípínlẹ̀ tàwọn o, ó lòdì sófin pẹ́ńbó bá ti ṣerú nǹkan burúkú báyìí, dandan ni kí wọ́n fojú ẹ̀ winá òfin, kó sì rí ìdájọ́ tó lágbára kí wọ́n dà lé lórí. Ilé ìgangan náà wá fi gbé lọ sí ilé ẹjọ́ magistrate. Ṣùgbọ́n magistrate sọ, wọ́n ní ẹjọ́ ọ̀daràn ńlá yìí, e dey play, e dey show, wọ́n ní agbára àwọn ò gbé o, Láti gbọ́ irú ẹjọ́ yẹn, wọ́n ní high court ni ó gbọ́. Wọ́n ní kódà bó bá fẹ́ béèrè fún béèlì, wípé tó bá ti dé high court, wípé high court ló láṣẹ láti gbọ́rú ẹjọ́ yẹn. Wọ́n ní wọ́n ti wá send gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹjọ́ yìí sí DPP nípínlẹ̀ Enugu o, wípé tó bá di ogúnjọ́ oṣù yìí ni wọ́n mọ ibi tí ọ̀rọ̀ tó máa gbà. Ṣùgbọ́n àwọn mẹ́tẹ̀ẹ̀ta lẹ̀ ń wò yẹn, bàbá bú bàbá 61 years àti 38 years, àwọn gbogbo àwọn lẹ̀ ń wò, àwọn olòṣì ẹni bínú, wọ́n pa ẹni ẹlẹ́ni. Ṣùgbọ́n Ọlọ́run ló kó ọmọ kékeré yẹn, Ọlọ́run ló kó yọ. Wọ́n gbé wọn wálé ẹjọ́ lónìí. Bí ti Ezeani bí tiẹ̀ ṣe lọ nìyẹn. Mo mọ̀ pé ẹ láìpẹ́ láì jìnnà, òun náà yóò lọ kí bàbá God lọ́rùn. Bẹ́ẹ̀ ni, ibi tó ń ráwọn èèyàn lọ tó pa wọ́n lọ, òun náà gbọ́dọ̀ tẹ̀lé wọn lọ. Ẹ ìyẹn nìkan kó. Ẹ̀yin èèyàn, ẹ máa ń pín iṣẹ́, ẹ máa ń ṣí ẹ. Ẹ wo ìmí ìmọ̀ tún bẹ̀ ń bì. Ẹ̀yin èèyàn, ṣé ẹ gbàgbé ọ̀rọ̀ Tùjí àgbà bandit tí wọ́n ti kéde ẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà páwọn ń wà? Ṣàdédé la mọ̀ rí Tùjí tó mà ní òun ti surrender. Kí wá ló ṣẹlẹ̀ gangan? Àwọn àáfàá mùsùlùmí kan ti wá sọ̀rọ̀ o. Wọ́n ní àwọn làwọn lọ bá o, táwọn lọ bẹ̀ o, táwọn ṣèpàdé àlàáfíà pẹ̀lú ẹ o, kó tó di pé àwọn ẹ̀ṣọ́ ìjọba, àwọn aṣojú ìjọba náà darapọ̀ mọ́ wọn, táwọn lọ bá, táwọn sì ṣe àdéhùn fún, kó tó wá di pé ó wá ṣe tán tó náà sọ wípé òun fàlàáfíà o, òun fẹ́, òun ò jà mọ́. Mo wá wò pé ah, tán bá ní ká máa pa èèyàn tí Tùjí ti pa, ah, ká máa kà wọ́n lé ní méjì, mẹ́ta, mẹ́rin, Ọlọ́run gbọ́n àkàǹkà tán ni, ẹ ẹ̀ lè kà wọ́n tán. Ṣùgbọ́n Tùjí, wọ́n ní wọ́n ti bá a ṣèpàdé àlàáfíà pé ó ti surrender gbogbo ìbọn rẹ̀. Ẹ̀yin èèyàn, jẹ́ ń gbé yín débẹ̀, ẹ jẹ́ ń ṣàlàyé díẹ̀ sí fẹ́yìn èèyàn wa kẹ́ ẹ lè mọ bọ́rọ̀ ọ̀hún bó ṣe ń lọ. Àgbà àfáà mọ́ọ̀mù kan o ní ìpínlẹ̀ Sokoto tí wọ́n porúkọ ẹ̀ ní Musa Yusuf, wọ́n ní Asadọ́sì Suna, wọ́n lòun ló kọ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n mọ̀ sí o. Wọ́n ní alàgbà yìí pẹ̀lú àwọn mọ́ọ̀mù kan, àwọn ni wọ́n lọ bá Tùjí o, ẹ o, níbi tó wà o, níbi táwọn ti ń jọba o, tí wọ́n lọ bá a ṣèpàdé àlàáfíà o. Kódà wọ́n nígbà táwọn ò kọ́kọ́ lọ, wọ́n ní pẹ̀lú àwọn ìmáàmù jìnkànjìnkàn òun làwọn lọ bá o, táwọn sì bá sọ̀rọ̀. Ó ní kọ́kọ́ nígbà táwọn kan tiẹ̀ kọ́kọ́ débẹ̀, wọ́n ní à ń tójú àwọn rí lójú ọ̀nà káwọn ó tó débẹ̀ kì í ṣe nǹkan kékeré. Wọ́n ní nígbà táwọn sì débẹ̀, àwọn ṣe wáàsí fún. Nígbà táwọn ṣe wáàsí fún, ọkàn wọn sì rọ̀. Wọ́n nígbà tọ́kàn wọn rọ̀ ló kó wá tó di pé kì í ṣe ẹ̀kan, kì í ṣe méjì làwọn lọ bá wọn o, kó tó wá di pé àwọn wá tó àlá o àwọn òṣìṣẹ́ ìjọba ẹ o, wípé káwọn náà wá, ìyẹn àwọn tó jẹ́ aṣojú ìjọba, kí wọ́n bá wọn sọ̀rọ̀ papọ̀. Wọ́n nígbà tó sì yá ẹ, Tùjí lòun ti ṣetán pẹ̀lú àwọn. Kódà wọ́n ní ìpàdé àkọ́kọ́ táwọn ó kọ́kọ́ bá wọn ṣe, wọ́n láwọn ọmọ ogun ẹ̀, wọ́n ń lọ bíi 500 ni wọ́n kó jáde, tí gbogbo wọn jókòó, táwọn ṣe wáàsí fún wọn. Wọ́n ní ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn, àwọn tí wọ́n jẹ́ aṣojú ìjọba, àwọn náà yọjú. Nígbà tí wọ́n yọjú, deal èyí tí wọ́n gbé wá lágbára. Wọ́n ní wọ́n ṣe deal. Kí sẹ̀ ní deal yẹn? Deal yẹn ni pé n ta fẹ́rẹ̀, n ta fẹ́rẹ̀, àkókò mọ n tí deal ọ̀hún dálé lórí, bóyá owó ló gbà ní o, bóyá ẹran ló gbà ní o, bóyá kinní kan ló gbà ní o. Àfa ò, ìmọ̀ọ́mù ò sọ gbogbo ohun tí wọ́n gbà. Wọ́n ní wọ́n ṣáà gbé deal wá. Wọ́n nígbà tí wọ́n sì gbé deal ọ̀hún dé, wọ́n ní Tùjí ó ṣe kíni, ó tẹ́wọ́ gbà á lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí àwọn èèyàn tí wọ́n ti fi ṣòfò. Wọ́n ní kódà lẹ́yìn ọ̀rẹ́ yìí tó wọ́n tẹ́wọ́ gba deal ọ̀hún tán, ló bá di wípé àwọn èèyàn bíi 32, ìyẹn 32, tí wọ́n ń bẹ ní àkàtà ẹ̀ tí wọ́n ti jí gbé. Kódà ní mi ń bẹnu àwọn èèyàn ọ̀hún tó ti lóṣù 6, olóṣù 4 ń bẹ ń bẹ. Kódà wọ́n nìkan ń bẹnu wọn tó ti bímọ ń bẹ, ọgbà àwọn ajínigbé ọ̀hún ló ti bímọ. Wọ́n ní pé gbogbo wọn ló bá mọ̀ yọ̀ǹda wọn pé kí wọ́n máa lọ o. Kódé wọ́n sì kó gbogbo nǹkan ìjà ogun wọn, wọ́n sì kó lẹ̀. Kódà wọ́n láwọn ìgbèríko tí wọ́n ń bẹ ń bẹ tí wọ́n ń jẹ́ kán lè lóko, wọ́n ní wọ́n ti sọ pé kí wọ́n máa lóko wọ́n sì kò sí wàhálà mọ́, kò sógun, kò sọ́tẹ̀ mọ́. Kódà ẹni tó tún wá jẹ́ ìmáàmù ló tún wá ń sọ fún ìjọba pé deal àlàáfíà tá ẹ bá Tùjí ṣe yìí, ẹ má jẹ́ kó jẹ́ láàrin federal government nìkan o, ẹ involve local government àtàwọn state náà ń bẹ o, kó lè di wípé gbogbo wọn mọ̀. Wọ́n á lé lákèké agbègbè ọ̀hún sìn wípé ṣìǹkàfí gbogbo area abẹ yẹn pé àlàáfíà ti jọba. Àáfàá àwọn tó wá tẹ̀síwájú náà rẹ̀, ó ní gbogbo àwọn tí wọ́n ń bú ààrẹ Tinubu wípé ààrẹ Tinubu ò mójútó èrò àbọ̀, ó ní ẹ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run, ẹ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ Lọ́wọ́ Ọlọ́run. Ó nítorí ààrẹ Tinubu gbìyànjú gan-an, ó ló gbìyànjú fún náà tí pé kálàáfíà ó lè jọba. Ó lára àgbìyànjú ọ̀nà ló ti ń ṣèṣo yìí. Àlùfáà tó wá tẹ̀síwájú, ó ní kì í ṣe Tùjí nìkan lọ lórí àwọn bandit táwọn ò bá ṣèpàdé o. Ó láwọn kan sì wà, ó bẹ̀rẹ̀ sí ní dárúkọ wọn, Kàṣàlà oríṣiríṣi. Ó ní gbogbo wọn, ó láwọn sì gbọ́dọ̀ bá wọn ṣèpàdé àlàáfíà kálàáfíà ó lè jọba tán porongodo. Ó níbi tọ́rọ̀ wá dé yìí, kò nílò kíjọba ó mọ deny pé bóyá àwọn bá wọn ṣe meeting àbáwọn ò bá wọn ṣe meeting. Ó ní tòótọ́ ni àwọn lọ bá wọn ṣe meeting, ìjọba sì láwọn aṣojú tí wọ́n tẹ̀ láwọn tó jẹ́ pé àwọn jọ lọ bá wọn ṣe meeting àlàáfíà ọ̀hún, tó sì jẹ́ pé Tùjí ó ti surrender. Ẹ̀yin èèyàn, lẹ́yìn èèyàn mélòó tí Tùjí ti pa? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan tẹ̀ náà ń fẹ̀sùn kan ìjọba pé ṣé pé ìjọba fẹ́ mú pa Tùjí láti jẹ́ ìní, pé wọ́n mọ ibi tó wà, pé àwọn ò sáà fẹ́ sọ̀rọ̀ púpọ̀. Wípé ẹ̀yin èèyàn, kí wàá lẹ rí sí i? Ẹ máa fi comment yín, ẹ máa fi sábẹ́ o. Wọ́n ní Tùjí ti lóhùn ọjà mọ́ o, pé ó ti ju dàálẹ̀ o. Ó ní kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́. Bó o ló ṣe rí lọ́dọ̀ tiyín? Ó yá, ẹ máa fi comment yín sí abẹ́ rẹ̀ ká máa wò bí ó ṣe rí. Ìkànnì Àràbà níjàre, àkójọpọ̀ ni, àkójọpọ̀ ni. Ìlérí tiwa làwa múṣẹ lórí ìkànnì Àràbà wípé a ní jẹ́ kí tí yín ó di bẹ́ẹ̀ la sì ní jẹ́ kójú yín ó fọ́ sí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ẹ̀yin èèyàn wa, ẹ wá máa bá wa share ẹ̀. Bẹ́ẹ̀ yóò bá tí ì follow wa, ó yá, ẹ follow wa ẹ lórí YouTube, ẹ subscribe. Bó bá jórí Facebook lẹ́yìn tí ń wò wá, ó yá, lójú ẹsẹ̀ ẹ máa follow wa. Bó bá jórí TikTok náà ni, ẹ follow wa, ẹ share fídíò yìí kó kan àwọn ẹlòmíràn la, káwọn náà lè máa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa ẹ o.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Nǹkan kan ò ní ṣe yín, ẹ̀ ní fàìsàn ló gbà, ọkàn yín ó balẹ̀. Ẹ wá ilé ayé kẹ́ ẹ lè ráyé gbé o. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ni Aṣíwájú Ìyálóde fún ìlú Ìpàṣà, Ìyálóde fún àwọn Àgbẹ̀kọ̀yà fún Ọ̀yọ́ State, Ìyálájé Ọ̀jẹ̀ fún Ọ̀yọ́ Empire. Bẹ́ẹ̀ sì níyà gbogbo náà déédéé ni. Ọ̀yọ́ Aláàfin mo ti ń bá yín sọ̀rọ̀. Ojú yín ò ní relédè yín, ẹ̀ ní gbogbo ojú, ẹ̀ ní ràrùn ẹsẹ̀ o. Bí ọ̀nà àbáyọ pọ̀ rẹpẹtẹ, nǹkan tó sì lè jọ́nà àbáyọ ń pọ̀. Ẹlòmíì táìsàn kan bá ti mú, kò sí tẹ́ bá gbé dé ọsibítù, wọn ò fún lóko. Wọ́n lè ní kinní kan ni tí ó sì lọ bẹ́ẹ̀, tó jẹ́ pé ẹsẹ̀ eléyìí ó fi tọ̀. Nǹkan inú ilé ni, kì í ṣe nǹkan ta. Ẹ wo àwọn tá a tó kalẹ̀ lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló níṣẹ́ tí ń ṣe. Ìpara àánú ń bẹ, ọṣẹ àánú ń bẹ, ọṣẹ ṣe mí kó kú ń bẹ, dèdè ń tọ́ bá rò ní òde bọ́. Oògùn tọ́ ṣúgà ni. Ìwọ tó bá ní tọ́ ṣúgà tí ó lọ pátápátá ni o, kì í ṣe pé yóò lọ yóò padà o.
Mọ́mí, ẹ má bínú, ṣe rọ́rọ̀ tọ́ ṣúgà tẹ mẹ́nu kàn yìí, Ó ń da àwọn èèyàn láàmú tí ò ṣe díẹ̀.
Bẹ́ẹ̀ni. Tọ́pọ̀ rẹpẹtẹ.
Ọ̀pọ̀lọpọ̀ kan tiẹ̀ ní òṣoògùn ẹ̀, wọ́n ní kò sọ́nà àbáyọ.
Òògùn rẹ̀ ń bẹ o. Bọ́ bá ṣe rìn ló ṣe bára rẹ̀. Òògùn rẹ̀ ń bẹ. Tìfúnpá gíga ni.
Ìyẹn high blood pressure.
Hypertension, òògùn rẹ̀ ní. Kó ti dọ́gúnlẹ̀, kó ti mọ́ sí lọ́jọ́ tó ti pẹ́, yóò lọ pátápátá tí ó kúrò lára rẹ̀. Ẹ ìwọ tó wá ní ẹ ara ń ro ọ́ ni, òòró oorun sùn. Bí wọ́n bá ti jí, òrìn kan mọ̀ rìn ọmọlẹ̀, àtẹlẹsẹ̀ ọmọ ta ọ́, ọfà ni o, nǹkan ọfà rèé o. Àbáwọ̀ká ẹlòmíì ó pé nǹkan sọ kúlúkúlú kúlúkúlú lẹ́sẹ̀ òun, nǹkan sọ kúlúkúlú lápá òun, orí ń ta òun yèè, kíní kan wà rìn káàkiri orí òun. Ẹ rà o, ò ní nǹkan rẹ̀ ní ọfà ni. Ọba sì ti lọ síbítù, wo fún ọ lábẹ́rẹ́ títí ó fi ta. Nǹkan tẹ́ bá jẹ mọ́ dúdú, ẹ lò fún un.
Mọ́mí wa.
Olódùmarè ló déwé àtegbò, kò sáburú ń bẹ̀.
Ẹ kàn tí ẹ má bínú jàre. Ṣe rí n tí ó máa ń yà mí lẹ́nu lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn wa ò ní wípé wọ́n ti gbàgbé pé nǹkan lẹ̀ wa náà la gbọ́dọ̀ fi wo nǹkan lẹ̀ wa.
Bẹ́ẹ̀ni.
Bó lára Amẹ́ríkà ó ṣe wá ṣe nǹkan tán ní tí wọ́n ń lò lọ́dọ̀ tí wọ́n tó pè wọn.
Ǹtẹ́ ń ṣe lọ́nà dúdú náà ń bẹ ń bẹ, àmọ́ àwọn ti yípo ní òjì ó yé wa, ní òjì ó yé wa. Ẹlòmíín ní ìsìn yóò lọ ọmọ márùn-ún lé, ọmọ márùn-ún ò ní lọ ilé ọkọ. Àwọn náà wọ́n mọ̀ bọ́ wọn. Ìmí ó ti kàwé gíga tí ó ti jáde, àwọn wọn mọ̀ bọ́ wọn, ìyá wọn wà ń bẹ̀, bàbá wọn wà ń bẹ̀. Wọ́n wá ṣé ọ̀rọ̀ ọsibítù nìyẹn? Ṣé wọn mọ̀ pé nǹkan ti dé?
Nǹkan ti ṣẹlẹ̀.
Nǹkan ti dé o. Wọ́n ti ń bá wọn kan jí, wọ́n ti ń bá wọn kan sùn. Irú ní ìsìn ajé nì, wọ́n pè kẹ́lòmíì lọ sí ajé, kò sì ní dáhùn, kò ní gbọ́. Kì í sì ṣe gbogbo èèyàn lájé tíṣẹ́ mọ́ jáde fún. Kì í ṣe o, kì í ṣe ẹlòmíì ò lógo arógo fún ni. Bẹ́ẹ̀ ni, àti kékeré wọ́n sì ti gbogbo ẹlòmíì. Bẹ́ẹ̀ ni wọ́n wà fún ni ó fi rí lò. Ìpara àánú leléyìí. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní lò ibi tó ti ń lọ tí wọ́n ń fojú burúkú wọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣàánú rẹ̀, kò bá jẹ́ bí iṣẹ́.
Wọ́n mọ̀ rí ọ, wọ́n mọ̀ kí ọ ni.
Mummy, ẹ má bínú, ká tó tẹ̀síwájú, ẹ kú bá ń pe nọ́mbà, because mo mọ̀ pé àwọn èèyàn ò fẹ́ mọ̀ pé, ah, nọ́mbà wọ́n là wà pè yá síbẹ̀, nọ́mbà bọ́ọ̀ la ṣe fẹ́ dọ́dọ̀ wọn.
Nọ́mbà mi ní 08059856632.
Ẹ bá ń pe nọ́mbà yìí. Ẹ bá rọra farabalẹ̀ pé.
08059856632. 32 ló parí ẹ̀.
32 ló parí. Ṣé nọ́mbà yẹn náà ó ń bẹ lórí WhatsApp?
Òun náà ni WhatsApp.
Torí gbogbo ẹ̀yin tẹ́ bá wà lókè òkun, bóyá ẹ fẹ́ pe màmá, ẹ sáà ti pè wọ́n lórí WhatsApp. Kì bá dẹ̀ jẹ́ voice note lẹ fẹ́ send sí wọn, ẹ send ẹ̀, wọ́n máa dá yín lóhùn.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.